أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. Adá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A sì ṣe ìkí àtìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn olówó wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, àwọn tí wọ́n ti lọ́nù wọn, mọ́sá ìbá wa sàlékún kẹ́ wọn.
Àmín.
Àwọn tí wọ́n ń bẹ láyé nù wọn, Ọlọ́run dákòjọ́ mọ́sá jẹ́ ayé wọn pẹ́.
Allahumma àmín.
Lọ́lá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Àmín.
Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ògo Islam, pẹ̀lú èmi ọmọ yín, àáfàá akọrin Taiwo Sulaiman, àáfàá akọrin. Mo fi tìfẹ́ tìfẹ́ kí n wípé a kú àṣekù ọdún iléyà. Ọdún náà, Ọlọ́run dákòjọ́ mọ́sá jẹ́ kí ó yàbò fún ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ̀yìn iléyà náà, Ọlọ́run jí ó gbè wá. Bá a ṣe rí ọdún náà ṣe, àwa tá a rẹ́ran pa, a kú oríire. Àwa tá a rẹ́ran pa náà, ṣùgbọ́n tá a jọ ṣe ní ayọ̀ àti ìdùnnú àti ayọ̀ àtàlàáfíà, Ọlọ́run dákòjọ́, èyí tí tó ń padà ń bọ̀ náà, Ọlọ́run mọ́sá jẹ́ kí ó bá wa ní ayé àti ayé wa, mọ́sá ti ràn wá ṣe kó tó dìgbà náà. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìkànnì Jọ́làs náà ni ẹ̀ ń gbọ́ tá a kalẹ̀ kà sí ẹlẹ́ẹ̀lẹ́ ní ìlú Ìbàdàn. Mo kí n wípé wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu.
Bákan náà, mo kí àwọn ustaz wa, sheikh wa Dẹkẹrọláyì Sekoni, wípé a kú àsìkò ọdún, bàbá.
Jazakumullahu khairan. Ọlọ́run jẹ́ àsìkò láyé.
Wáyà kan amínà. Ọlọ́run dákòjọ́, má jẹ́ kí a fi eléyìí, má jẹ́ kí a fi ṣe àṣemá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wá ní iléeṣẹ́ wa, pàápàá jùlọ ní orí ètò yín, ètò wa, Ògo Islam, wípé a kì í ha ìrà tó jẹ́ pé kò ní ọmọ ní inú rárá bí ti wùlé ọmọ. Báyìí, a máa ní ìtẹ̀síwájú lórí àwọn èyí tó kàn lẹ́yìn ìgbà tí a ti parí ọdún iléyá àti gbogbo pọ̀pọ̀ sísìn tá a ṣe níjọ́ iléyá, tẹ́nìkọ̀ọ̀kan wa tá a dunnú, tá a jẹran, tá a ṣe gbogbo ẹ̀. Alhamdulillah, ọba tí yóò jẹ́ ọba wa nínú ìbànújẹ́ tó sì bá wa pẹ̀lú ìdùnnú. Àwa náà látọjọ́ wa kalẹ̀ kà sórí ètò lénìí pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Ọlọ́run dákòjọ́, gbogbo ojú tẹ́ fi ń wò wá nílé, nílẹ̀ yìí ni, nílé lóko ní lẹ́yìn odi ni, ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní di ànáwólé lórí.
Àmín.
Etí náà ò ní di lọ́lá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ibi tẹ́ ẹ ti ń gbé mú owó yín tí ẹ ti ń fi subscribe sí orí fóònù yín láti máa bá wa wo ìkànnì Jọ́làs, Ọlọ́run dákòjọ́, má jẹ́ ó tán lọ́wọ́ yín o.
Àmín.
Wọn á ní àbùdí ní tolókun náà ń tọlọ́sà kò kí ń sọ́fọ́ o, òwe àwọn àgbàlagbà ni o. Ọlọ́run dákòjọ́, mọ́sàá má bá fi ọ̀pọ̀ rọ́pò. Ọlá masha Allahu la quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí a fẹ́ gbówó lónìí lórí ètò Ògo Islam, òun náà ni pé ẹ̀kọ́ wo gangan ni iléyá kọ́ wa? A ti ṣe ọdún iléyá tán. Ǹjẹ́ ṣé ń gbà tí a ṣe ọdún iléyá tán, ẹ̀kọ́ wo gangan la rí kọ́ nínú ọdún iléyá? Ẹ̀kọ́ wo gangan la rí kọ́ nígbà tá à ń ṣe iléyá lọ́wọ́, àti wípé nígbà tá a parí ọdún iléyá, tá a ti ń lo ẹ̀yìn iléyá báyìí, ìpele wo ló kù tá a tún gbọ́dọ̀ bọ́ sí? Ìgbésẹ̀ wo ló kù tó jẹ́ pé ńgbà tá a ti parí ọdún iléyá o, ìgbésẹ̀ wo ló kù tá a tún gbọ́dọ̀ gbé? Eléyìí ni àwọn ustaz wa Dèkòròlá Ṣekoni tí wọ́n bá wa yànnàná nípa rẹ̀ níwọ̀nba bí àkókò bá ṣe gbà wá mọ́. Ọlọ́run dákòjọ́, mọ́sá bá wa ṣàlékún dáadáa fún wa. Bisimilayi falyatafaddal mashkura. Bisimilayi.
Alhamdulillah rabbil alamin. Wassalatu wassalam ala rasulihil karim. Wa na'udhu billahi min shururi anfusina wa min sayyiati a'malina. Na'udhu billahi min ashadi khalqillahi ashaitani rajim. La'natullahi alayhi. Wa ba'd. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó jẹ́ kí a máa palẹ̀ mọ́lẹ̀ pé a fẹ́ ṣe ọdún iléyá, a fẹ́ ṣe iléyá, tó jẹ́ kí iléyá náà bá wa láyé. Mélòó mélòó òjò tó ti rọ̀ tí ilẹ̀ ti fà á mu. A dúpẹ́ fọlọ́run tí ó kà wá yẹ lẹ́ni tí ọdún iléyá bá láyé tó sì lè ṣe iléyá.
Alhamdulillah.
Bákan náà, tá a tún máa ń bẹ láyé lẹ́yìn ọdún iléyá. Iléyá tọdún ìta ṣe, Ọlọ́run jọ̀ọ́ jẹ́ tẹ̀wọ́gbà lọ́dọ̀ rẹ̀.
Àmín.
Bákan náà, tẹ̀mí tí tó ń bọ̀, Ọlọ́run jọ̀ọ́ bọ́ aláyé kó bá inú rẹ̀ rà.
Àmín.
Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run kó máa bá aṣáájú wa Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tí ara alẹ̀ àtara sánmà yìn. Ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run kó máa bá gbogbo àwọn sàábé tí wọ́n jọ fojú inú ogun ẹ̀sìn. Látìgbà tá a ti ń gbẹ́nu ń bọ̀ kiri ìgbèpẹ̀rún Tí wọ́n lè pèrún sókè kí Sayyidina Umar radiyallahu anhu kó tó gba Islam, tí ó wá dúró gbágbágbá pẹ̀lú idà rẹ̀ wípé ẹ pèrún sókè kí owó tẹrú tọmọ gbọ́, tí ìrun sì di pípè sókè láti gbà náà. Àǹsábí tí wọ́n fojú winá ogun ẹ̀sìn yìí tẹ́sìn fi dìrọ̀rùn fáwa lọ́jọ́ ìní, Ọlọ́run bá ní kẹ́wọn pọ̀ mánàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ẹni Ọlọ́run tí wọ́n tẹ́ gba sí Ọlọ́run lọ́wọ́ wọn tó fi dórí àwọn òbí tá a tara wọn jáde, àtàntọ́ kọ́ wa ní kéwú, àǹtọ́ kọ́ wa níwèé, àtàntọ́ kọ́ kálukú wa ní sí ọwọ́ tá a fi ń jẹun. Ọlọ́run mọ́sá ìbánisàlékùn kí á ti gẹ̀rẹ̀ fún gbogbo wọn.
Àmín.
Àti ń bẹ láyé àtàntọ́ ti papòdà.
Àmín.
Iléeṣẹ́ Jolas, ọlọ́mọdé ó bàjẹ́.
Àmín.
Atọ́kùn ètò wa náà, Ọlọ́run dákun abẹ́ọ́, má jẹ́ kí wọ́n máa padà sí ibú.
Àmín kun fayyakun.
Bákan náà, gbẹ̀yìn tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pátá, àpadà sí ibú àtàpadà sí ìgbà, ọlọ́mọṣẹ́rẹ́ sọ́dọ̀ yín àti àwa náà.
Allahumma àmín.
Ẹ̀kọ́ tí iléyá kọ́ wa, ẹ̀kọ́ tí a kọ́ látara iléyá pọ̀, ṣùgbọ́n nínú rẹ̀ òun náà ni pé gbogbo ẹni tí iléyá bá láyé tó ṣe iléyá lájú sí iléyá ọdún yìí, a gbọ́dọ̀ rí látara iléyá yìí pé a gbọ́dọ̀ ya ọ̀dájú.
Na'am. Allahu akbar.
A gbọ́dọ̀ yọ̀dájú. Tó bá jẹ́ èèyàn gidi o, ìwọ ọ̀dájú gbọ́dọ̀ kúrò lọ́rọ̀ rẹ̀. Bákan náà, ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé a gbọ́dọ̀ yahun. Ẹlẹ́ẹ̀kẹta ó wá nípa gbọ́dọ̀ já láàánú fọ́mọnìkejì. Ara àwọn ẹ̀kọ́ tá a kọ́ lára léyà nínú ẹ̀nu. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n ní àgbàlagbà kò gbọ́dọ̀ máa ṣe nǹkan mẹ́ta. Ẹ̀ ń bá ní nǹkan mẹ́ta hàn nínú wa rẹ̀, ilé rẹ̀ ò ní kún. Tílé ẹ̀ bá kún, yọ padà tú. Alákọ̀ọ́kọ́, àgbàlagbà yìí jẹun tán. Tó bá jálá jẹ tán, tó máa jẹun tán nínú àwo, tó sì wọ́dà nínú àwo, tó bá ní ọmọ kan o kọ́ wá gbàwó yìí o, ọmọ ìwọ máa ń pè, ìwọ ní à ń pè nígbà tí màá pa àwọn ní bá nǹkan kan nínú àwo.
Tí ẹ ti mọ̀ pàlájẹ tán ni.
Ṣùgbọ́n tó bá jẹun jẹun sẹ́kù, àwọn ọmọ jàsáwò ni. Bí wọ́n bá sọ pé ọmọ kan kó wá palẹ̀ abọ́ ìmọ̀ o, wọ́n ti máa jà sí girigirigi pé mi ní à ń pè, èmi ní à ń pè.
Gbogbo wọn mọ rọ́bọ̀ wá sọ́dọ̀ àgbàlagbà.
Ilé rí ọmọ kún tó bá jẹ́ alájẹsẹ́kù tí ìsàlájẹ tán. Ẹlẹ́ẹ̀kejì, àgbàlagbà yìí máa bínú tán. Bí tí mo ti sọ yìí, kò sí tó lè yí padà, nítorí pé Ọlọ́run ọba kò bínú tán lórí ànábì wa Ibrahim alayhi salatu wasalam, kódà kò bínú rárá.
Wasallam.
Ẹni tó fẹ́ kí lè mú okun kọ́ mọ́ padà tú, kò gbọ́dọ̀ jẹ́ aláṣọ tán. Kọ́ láléèyàn kó ń tó sì wọlé kọ́ máa lọ sunkún. Látara pé Ọlọ́run náà jẹ́ ẹni tí sì ń bẹ lọ́rọ̀ rẹ̀, kò fẹ́ káàánú òní. Èyí ń tọ́já sí pé ńgbà tí ọ̀pá nígbà Ibrahim aláṣẹ alayhi salatu wassalam pé kó lọ mú àdéhùn rẹ̀ ṣe ń pa kọfọmọ rẹ̀ sí wọn Ọlọ́run.
Alayhi salatu wassalam.
Nígbà tó ti rí i pé ó láníyàn kó fẹ́ ṣe, Ọlọ́run pàṣẹ ń fúfú yẹ fún un. Èyí ń tọ́já sí pé Ọlọ́run sọ fún wa nínú Suratu Safat ní àyà 107 wípé wàfàdà ìnáhù bìdíbùhìn azim. Dípò kí Ibrahim ó pa Ismail ọmọ rẹ̀, alọ́ ń kànú ẹ̀, ó wá fi àgbò tó tóbi, ó fi dípò fún anabi Ibrahim alayhi salatu wassalam pé àgbò ní kó pa, kó má pọ̀ ọmọ ẹ̀ mọ́. Èyí ní tó já sí pé Ọlọ́run ṣàánú Ismail njọ́ náà, ó bí kádàrá púpọ̀ lórí ẹ̀. Ó ṣàánú anabi Ibrahim alayhi salatu wassalam, Kò jẹ́ ọ̀pọ̀ ọmọ ẹ̀ mọ́.
Alayhi salatu wassalam.
Ìwọ náà tó ń bẹ nípò àṣẹ tàbí ipò agbára, ara ẹ̀kọ́ tá a rí kọ́ látara iléyá òun náà ni pé ọdún àánú ni. Ọlọ́run ṣàánú Ibrahima, ó bí kádàrá búkú lórí òun àti ọmọ rẹ̀ Ismail. Ìwọ náà jẹ́ni tí ó máa ṣàánú pẹ̀lú ipò tó wà. Má lo agbára tóbi ṣe ń bẹ lọ́wọ́ rẹ̀, gbà pé Ọlọ́run lálágbára. Ọlọ́run tó jẹ́ alágbára tó yẹ pé tó bá ṣe yẹn kò sẹ́ni tí ó mú sí gan-an, ń ṣàmójú kú fún yàn, ó ṣàánú. Bákan náà, Ànábì Ibrahim alayhi salatu wassalam, nígbà tó fẹ́ pa ẹran níjọ́ náà, ó kọ́kọ́ fi etí rẹ̀ méjèèjì, ó fi bò ó lójú, kò jẹ́ ó gbóhùn pípọ́n gbúrò pípọ́n ọ̀bẹ. Ó pa pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Léè tó ń bẹ nínú ẹ̀kọ́ tá níbi Muhammad náà kọ́ wa sallallahu alaihi wasallam bá fẹ́ pẹran.
Sallallahu alayhi wa sallam.
Nínú àdìfì kan tí àfa wa Muslim tó gbà wá tó jẹ́ àánú, Ànábì ní inna Allaha kataba al-ihsan ala kulli shay.
Radiyallahu.
Ọlọ́lọ́ọ̀bá ti kọ dáadáa lérí gbogbo nǹkan. Èyí tó jẹ́ sí pé wa iza qataltum fahsinu al-qitlata, tẹ́ ẹ bá fẹ́ pa nǹkan, ẹ yára rí pé ẹ pa nǹkan dáadáa.
Ẹ má jẹ́ kí ọmọ nira kú, kẹ́ pọ́n ọ̀bẹ yín tó mú dáadáa, ẹ pa dáadáa. Bákan náà, nǹkan tẹ́ fẹ́ pa òun, ọ̀bẹ tẹ́ fi pa, ẹ pọ́n bẹ̀ ń kó mú, ẹ sì fi nǹkan bo ní tẹ́ fẹ́ pa lójú tí ò ní rọ̀bẹ̀. Ara pé akáàánú rẹ̀ náà nù. Àní pẹ́ níṣẹ́jú ẹran míì, àní máa pẹ́ níṣẹ́jú ìyẹ́ ẹ̀, tàbí ká máa pa ìyẹ́ ẹran níṣẹ́jú àwọn ọmọ ẹ̀. Iléyá kọ́ wa lẹ́kọ̀ọ́ pé a gbọ́dọ̀ jẹ́ aláàánú. Lára kájá láàánú, òun náà ni ẹ̀kọ́ tá a rí nínú Suratu Hajj ní àyà 36, àyà 36, tọ́lọ́run sọ pé fakulu bisimilahi rahman rahim fakulu minha wàá tí ìmúlẹ̀ kọ́ ni ha wàlímọ̀tà o. Ẹran léyà yín tẹ́ ẹ bá pa tán, fakulu minha, ẹ jẹ nínú ẹ̀, ìwọ àtìyàwó àtàwọn ọmọ rẹ ẹ jẹ ń bẹ̀. Ìyẹn túmọ̀ sí pé mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ́ adá níta mọ́ dá nílé. Láàánú àwọn ìyàwó àtọmọ rẹ, bá a ṣe fún wọn lẹ́ran léyà jẹ tọ́lọ́ ní ká dá sí mẹ́ta, kó o sì fún ìyàwó àtọmọ rẹ kí wọ́n jẹ, kí ọdún ó dùn nínú ilé, kí inú gbogbo wọn ó dùn. Tí iléyá bá lọ náà, máa múnú àwọn ará ilé rẹ dùn. Mọ́jẹ́ sàásùn yín ọgbọ́ludé, káànú ìyàwó àtàwọn ọmọ ẹjẹ́ kí wọ́n máa jẹun tó dáa, kí wọ́n sì máa jẹun dáadáa pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ṣe jọdún níjọ ọdún náà ní kó máa dùn ìyàwó àtọmọ rẹ nínú nígbà tí iléyá bá lọ tán. Wàá tí ìmúlẹ̀ kọ́ ni à àwọn tí wọ́n yáyọ ọkàn kò làkọ̀ságbé. Ọlọ́run ní ìdákejì nínú ẹran yín, ẹ fi sọwọ́ sí wọn kánú orí ìṣèkọ̀dúndùn ilé tiwọn náà. Ó ń túmọ̀ sí pé nínú àwọn tẹ́ ẹjọ́ ń gbélé, àwọn tẹ́ ẹjọ́ ń gbàdúgbò, àwọn tẹ́ ẹjọ́ jẹ́bí, àwọn tẹ́ ẹjọ́ ń gbà níbi iṣẹ́, àtàwọn tẹ́ ẹjọ́ ń gbé náà lù, tó bá rí pé lágbájá ó dàbí ẹni pé kò rí ibi iṣẹ́ lọ dáadáa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o, owó pọ̀ lọ́wọ́ ẹ o, tó ń ti bí o ṣe béèrè tó ṣàkíyèsí pé ojú ìró kókó pọ̀ nínú tó ní fi sọwọ́ sí i. Bàbá alágbájá, ẹ dákẹ́, ẹ bá ń gba kíni fáwọn ọmọ. Ìyá alágbájá, ẹ bá ń gba kíni fáwọn ọmọ. Ẹ̀yin ṣe ń jẹ tán, ẹ bu oúnjẹ pé ìyá alágbájá ó bu oúnjẹ tó kọjá tí ọmọ kan méjì lè jẹ, ó wà pé ẹ dákẹ́, ẹ bá ń gbé fáwọn ọmọ yín, ìyá náà lè rí jẹ ń bẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe gbé ìdá kan nínú ẹran léyà wa tí ṣe dẹ́lẹ́kejì tá a fi sọwọ́ sí àwọn tí òróró pẹran, ẹ̀kọ́ ni pé tí léyà bá lọ tán, àwọn ò gbọ́dọ̀ jẹun yó nínú ilé ká mọ̀ ìlú bámúbámú ni orí mọ̀ pípín pọ̀ mọ́ ẹnìkọ̀ọ̀kan. Oníyàrá tó kọjú sí àbí oníyàrá tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, ìbí wa ń pa wọn, àwa ń gbóúnjẹ wọlé láti kíchìn, àwa ń jẹun. Bí a ṣe ń jẹun iléyá tá a tún fẹ́ni tí ò ní, tá a tún fò náà jẹ, bẹ́ẹ̀ náà bí tí iléyá bá lọ tán, oúnjẹ tá a níhùn, ẹni tá a jọ ń gbélé pọ̀ táwọn ọ̀dà oúnjẹ tá a gbé nǹkan pọ̀ lọ́wọ́, bóyá mo rí sálárì gbà nínú oúnjẹ tiwa, ká gbé fáwọn náà kí inú tiẹ̀ náà dùn. Kì í ṣe pàwọn nìkan láàmú dùn nínú ilé, kì í ṣe wílé tí ànìkan ní ọmọ dùn ládùúgbò. A gbọ́dọ̀ máa wo àwọn ilé míì náà ládùúgbò láti ṣàánú. Wàlímù tààrọ̀, Ọlọ́run bá ń sọ fún wa ní inú àyà yẹn pé àwọn tí wọ́n tó wá jẹ́ mú tààrọ̀, àwọn tí wọ́n máa wá bá wa sọdún, tí wọ́n bá wa ṣe pọ̀pọ̀ sí ọdún, tí wọ́n wá kí afọdún, ẹ kú ọdún o, ẹ kú ọdún o, àṣẹ mi o, àṣẹ, ẹ jókòó ẹ jẹun. Ìdá kẹta ta ní ká sè ká máa fi gbà wọn yẹn lálejò according to Suratu Hajj. Ó ń túmọ̀ sí pé tí iléyá bá lọ tán, àwọn kan ń bẹ tí wọn ò ní, ṣùgbọ́n tí wọ́n bòdì láti wá béèrè lọ́wọ́ rẹ pé lágbájá, nǹkan pọ̀ lọ́wọ́ mi o, bá wọn nǹkan o. Irú wọn náà ní làwọn tí àpẹẹrẹ ẹni tó wá béèrè oúnjẹ ọdún fúnra rẹ̀. Nígbà ọdún bá lọ, irú àwọn èèyàn bẹ́ẹ̀ tá a jọ ń gbélé tàbí lẹ́nu iṣẹ́ tàbí inú ẹbí tàbí ládùúgbò tó wá béèrè nǹkan lọ́wọ́, àbí nǹkan pọ̀ lọ́wọ́ wọn o, kò sí nǹkan kan o, nínú tá a ní ká fúnru wọn. Kì á sì pé ń tá a bá fún tán, a máa sọ fún ìyàwó wa pé lágbájá tó wà o, owó látọrọ lọ́ọ̀ mi o, ń wà gbọ́dọ̀ síbẹ̀, á bò láṣìírí. Ẹ̀kọ́ dídé ẹran wa sí mẹ́ta nínú ẹ̀ tọ́lọ́ bá ń kọ́ wa nìyẹn. Ó túmọ̀ sí pé iléyá wa kọ́ wa lẹ́kọ̀ọ́ ká láàánú ọmọnìkejì. Bákan náà, ẹran pípa gan wọn tá à ń parí pa láàánú ẹran tá a fẹ́ pa. Ó túmọ̀ sí pé ẹ̀mí èèyàn ò gbọ́dọ̀ tọwọ́ wa bọ̀. Ọ̀gbọ́dọ̀ ìwọ tó lè káànú ẹran, ọ̀gbọ́dọ̀ lè káànú ọmọnìkejì. Ẹ rí i pé títa ẹ̀jẹ̀ sílẹ̀, Ọlọ́run gangan ọ̀fẹ́ ń ló fi sọ, ló fi yọ̀ǹda ẹran fún ànábì Ibrahim alayhi salatu wa salam, dípò kọ́ pọ̀ mọ́ ẹ̀ kọ́ ta ẹ̀jẹ̀ èèyàn lẹ̀, mọ́ tẹ̀jẹ̀ èèyàn lẹ̀, gbẹran fi dípò. Mùsùlùmí òdodo, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àtàgbàlagbà, Ẹ̀kọ́ tó lọ́n ń kọ́ wa látara yẹn náà ni pé ẹ̀jẹ̀ èèyàn gbọ́dọ̀ tálẹ̀ látọwọ́ wa o. Má jẹ́ kẹ́mi yẹn tọwọ́ rẹ̀ bọ̀ o, torí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam nínú ọ̀rọ̀ rẹ̀ míì, ó ní man qatala musliman, man qatala mu'minan muta'ammidan, ẹni ó bá máa pa mùmínì kan ṣoṣo, tí mùmínì kan péré bá tọwọ́ rẹ̀ kú, lam yurih ra'ihatal janna, Ànábì ní onítọ̀ ń wò ní gbóòórùn àlùjánnà rárá.
Allahu akbar, sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam. Ẹni tẹ́mi kan ṣoṣo bá tọwọ́ ẹ̀ bọ̀, ẹ̀mí èèyàn kan ṣoṣo tó bá tọwọ́ ẹ̀ bọ̀, lam yurih ra'ihatal janna, onítọ̀ ń wò ní gbóòórùn àlùjánnà rárá. Liana rihaha min masirati alifa àmì, òórùn àlùjánnà sì ní àwọn sínsì àlùjánnà, òórùn dùnú rẹ̀ tó bá ti kú déédéé rin alifam àmà, 1,000 ọdún, 1,000 years téèyàn ó rìn débi tí àlùjánnà wà, yóò ti máa gbóòórùn àlùjánnà.
Allahu akbar.
Ẹ̀yin ẹ wo kí wọ́n máa ṣe àwọn oúnjẹ aláǹdídùn kan nílùú àdúgbò mi, bí àwọn snacks tàbí ẹni omi náà ń dín ọbẹ̀, láti bí 1 mile lèyìn ó ti máa gbóòórùn dúndùn ọbẹ̀ ńlá tí ibi tó wà. Àlìjánnà Ọlọ́run tó bá kú déédéé rìn 1,000 ọdún téyìn ó débi ọ wà lèyìn ó ti máa gbóòórùn dúndùn. Àmẹ́ni tẹ́mi èèyàn bá tọwọ́ ẹ̀ bọ̀, kò ní gbóòórùn rẹ̀ rárá táwọn ẹbí ń sọ. Ó túmọ̀ sí pé kò ní fojú rí sẹ́mi, kò ní rí rárá, kò sí bí ó ṣe rí tí ò ní gbóòórùn rẹ̀, kò wulẹ̀ ní rí rárá, yóò jìnnà tẹfẹtẹfẹ sàlùjánnà. Ọlọ́run dákun mọ́ gbé wa jìnnà sí kẹrẹ o. Ó túmọ̀ sí pé ẹni tẹ́mi èèyàn bá tọwọ́ rẹ̀ bọ̀, ìgbéjìnà sí kí Ọlọ́run lálìkìyàmà ń bẹ fún tán. Ara ẹ̀kọ́ tá a kọ́ látàrí yá nìyẹn, tẹ́mi èèyàn abara kọ́ mọ́ tọwọ́ wa bọ̀. Bákan náà, ká mọ́ yọ̀ dájú. Tọ́lọ́run bá dájú kan lè pé dandan Ismaila lọ gbọ́dọ̀ pa, kò sẹ́ni tí yọ Ọlọ́run lọ́wọ́ ẹ̀ padà o, ṣùgbọ́n kò dájú kan lè mọ́ yọ̀ dájú, mọ́ jẹ́ mi yàn tọwọ́ rẹ̀ bọ̀ kó wá jálá rẹ̀.
Alhamdulillah. A kí àwọn ustaz wa tí wọ́n bá yànnàná àwọn ìgbésẹ̀ tí ó kù ní ẹ̀yìn ìgbà tí a ṣe ọdún iléyá tán. Ọlọ́run dákun jọ̀ọ́, má jẹ́ kí ẹ sọ tán. Ọlọ́run wọn á ní ó tán lẹ́nu, ó sì kù síkùn bí àgbà náà ni. Ọlọ́run ó ń kù síkùn báyìí dáadáa tó ti ń jáde náà ni kó tó máa kù síkùn. Ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo èyí tí wọ́n fi dá wa ní ẹ̀kọ́ yìí, òun náà ni wípé ká jẹ́ ẹni tí yóò jẹ́ ẹni tí yóò máa láàánú lẹ́yìn ìgbà tí a ti ṣe iléyá yìí tán. Torí pé gbogbo ìgbà tá à ń ṣe iléyá gan lọ́wọ́ gan, mọ́jọ jẹ́ pásìkò ìgbà yẹn nìkan náà lọ́wọ́ máa láàánú ọmọ làkejì, bóyá àwọn tí wọ́n wá sọ́dọ̀ rẹ, tí wọ́n wá sọdún lọ́dọ̀ rẹ ni, bó o ṣe ṣe ayọ̀ fún wọn tí wọ́n rí dùnú lọ́dọ̀ rẹ, tó o gbé oúnjẹ fún wọn nígbà níjọ́ iléyá. Lẹ́yìn ìgbà tí a ṣe iléyá yìí náà tán, bẹ́ẹ̀ náà ni kó o tún máa ṣe dáadáa sí wọn. Gbogbo àwọn tó ṣe ọwọ́ kúdúrú sí kó tó di pé iléyá ń bọ̀, àná mi ni o, ẹ jẹ́ n lọ fún ní nǹkan báyìí, ọ̀rẹ́ mi ni o, kí n ṣe nǹkan báyìí fún un. Má jẹ́ kí nǹkan yẹn, má jẹ́ ó tún dínkù. Lẹ́yìn ìgbà tá a ṣe iléyá yìí tán, tún gbìyànjú láti gbọ́dọ̀ máa ṣe lọ bẹ́ẹ̀, nítorí pé kí wọ́n náà lè bá jẹ́ ní àlìjánnà, kó má lè bá jẹ́ ẹni tí Ọlọ́run ọba yóò bínú sí. Ọlọ́run má bínú sí ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà, èyí tí wọ́n tó jẹ́ kí á rí kọ́ nínú ìgbésẹ̀ tó tún ń bẹ lẹ́yìn iléyá yìí, òun náà ni pé ká jẹ́ ẹni tí ó ní àánú, ká má máa tàjí ọmọnìyàn sílẹ̀. Eléyìí ni àwọn èkú kèkú ṣe mùsùlùmí. Ànábì òjò ó yé wa wípé mùsùlùmí ọmọ ìyá wa nìkan ni a gbọ́dọ̀ dá sí, àbíkọ́ wá torí pé òun èsè mùsùlùmí, torí ẹ̀ ló fi lọ́ máa da ọ̀dọ̀ wọn rú. Mùsùlùmí lélẹ́yìí, ńgbà tí ètí ṣe mùsùlùmí kí n sì jàǹbá rẹ̀. Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ tọ́wọ́ bá ti lè ṣerú rẹ̀, Ọlọ́run ọba yóò padà fìyà bẹ́ẹ̀ jí ọ́.
Kódà atọ́kùn, kódà Àkùránì Ọlọ́run àti ìwé Bíbélì tá a mọ̀ sí ìwé Injil, òun gan sọ pé ẹni tó bá pa èèyàn kan ṣoṣo, ó dà gẹ́gẹ́ bí ẹni tó pa gbogbo ayé.
Allahu Akbar.
Ẹ̀san tọ́lọ́run ló ń fi san lu ẹni bẹ́ẹ̀ nù.
Allahu Akbar. Iná ni wọn náà ti gbọ́ yìí. Ọ wà máa má dìdí, ọ wà sọ pé wọ́n sọ pé ẹnìkan pé ó máa ṣe ẹlẹ́yàmẹ̀yà. Gbogbo àwọn ẹlẹ́yàmẹ̀yà tó bá ti ń ṣe, tó bá ti sọ pé bóyá wá gbé ẹ̀sìn lérí, ó gbé ẹ̀sìn lérí, ó sì gbàgbé ìjọba ọ̀run rẹ̀. Ọlọ́run ọba kò fẹ́ o, yóò sì fìyà bẹ́ẹ̀ jí ọ. Ọlọ́run má fìyà jẹ ẹnì kọ̀ọ̀kan wa, má fìyà jẹ ẹnì kọ̀ọ̀kan wa lọ́la Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní ìkànnì Jolas náà ni a wà.
Tí ẹ ti ń gbọ́ wá bọ̀ látàárọ̀, tá a ti ń yànnànà nípa wípé ìgbésẹ̀ wo ni ó kù tí a gbọ́dọ̀ gbé lẹ́yìn iléyà, òun náà dẹ̀ ni àwọn ustaz wa Dhikrullah Shekoni náà ni wọ́n bá yànnànà bọ̀ látàárọ̀ yẹn. Báyìí, níwọ̀nba àgbà tí ẹ ti bá yànnànà ẹ̀, ẹ gbìyànjú, ẹ dákun, ẹ máa bá wa share ẹ̀, ẹ máa bá wa share ẹ̀. Ẹ jẹ́ kó dọ́dún ẹni tí ò tí ì mọrú gbèsè tó yẹ kó gbé lẹ́yìn ìgbà tí iléyà ti tán. Ẹ jẹ́ kó dọ́dún ẹ àwọn ẹni tó jẹ́ pé wọ́n máa ń fẹ́ gbọ́ wàásù, ṣùgbọ́n wọn ọ̀rẹ́ ni tí ó sọ fún wọn. Àwọn tí wọ́n máa ń fẹ́ gbọ́ wàásù òdodo, ẹ jẹ́ ó yé wọn wípé ìkànnì tá a wà yìí, ìkànnì Jolas, ìkànnì tó jẹ́ pé wọ́n ti lè gbọ́ òdodo náà ni. Àwọn ò kì í háyẹ̀rà tí ò ní ọmọ nú rárá bíi ti wulẹ̀ ọmọ. Ọlọ́run dákòjọ́, bẹ́ẹ̀ náà bá ti lè ń ṣe àyẹ̀ tẹ́ ń bá wa láìkì ẹ̀, Ọlọ́run mọ́sá ẹ̀ máa bá nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ náà lọ. Ọlá anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ibi ẹ ti gbé mówó, tẹ́ ti gbé mówó, tẹ́ ti ń subscribe sórí fóònù yín náà, Ọlọ́run má jẹ́ kówó náà tán bẹ́ẹ̀. Ọlá anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Fún àǹfààní gbogbo ẹni tó bá wá ní ìbéèrè kan tó fẹ́ béèrè nípa wáàsí ni o, àbí nípa ọ̀rọ̀ tí à ń sọ ni o, àbí nípa wípé àwa náà mà ti yẹ ní ẹ̀bùn, a ní ẹ̀bùn sírú nǹkan báyìí, ẹ gbìyànjú, ẹ máa pè sí orí nọ́mbà atọ́kùn 08020718454. Ọlọ́run dákòjọ́ mọ́sá ìfi dáadáa jẹ́ kí ó kàn yín sí ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní ìkànnì Jolas. Orúkọ mi ní Taiwo Sulaiman, àáfà akọrin. Bàbá Sheikh Dhikrullah Shekoni, ẹ bá mi sálámà sí àwọn tí wọ́n gbọ́ yín.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Èyí ò ní jẹ́ àsọmọ bẹ́ẹ̀, kò ní jẹ́ àgbọ̀mọ tí náà kọlọ́n kọjọ kó bá ṣàlékún dáadáa fún yín. Assalamu alaikum.
Máa salam.